Lúùkù orí ìkẹsàn-án. Ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 12 jọ, ó sì fún wọn ní agbára òun àṣẹ lórí àwọn ẹ̀mí èṣù gbogbo, àti láti wo àrùn sàn. Ó sì rán wọn lọ wàásù ìjọba Ọlọ́run, àti láti mú àwọn olókùnrùn láradá. Ó sì wí fún wọn pé, Ẹ má ṣe mú nǹkan lọ fún àjò yín, ọ̀pá tàbí àpò tàbí àkàrà tàbí owó. Bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó má sì ṣe ní tòrò méjì. Ní ilékílé tí ẹ̀yin bá sì wọ̀, níbẹ̀ ni kí ẹ̀yin kí ó gbé, láti ibẹ̀ ni kí ẹ̀yin kí ó sì ti jáde. Iye àwọn tí kò bá sì gbà yín, nígbà tí ẹ̀yin bá jáde kúrò ní ìlú náà, ẹ gbọn ekuru ẹsẹ̀ yín fún ẹ̀rí sí wọn. Wọ́n sì jáde, wọ́n la ìletò lọ, wọ́n sì ń wàásù ìyìnrere, wọ́n sì ń mú ènìyàn láradá níbi gbogbo. Hẹ́rọ́dù Tẹ́trákì sì gbọ́ nǹkan gbogbo tí ń ṣẹ̀ láti ọ̀dọ̀ rẹ̀ wá, ó sì dààmú, nítorí tí àwọn ẹlòmíràn wí pé Jòhánù li ó jíǹde kúrò nínú òkú. Àwọn ẹlòmíràn sì wí pé Èlíjà li ó farahàn, àti àwọn ẹlòmíràn pé ọ̀kan nínú àwọn wòlíì àtijọ́ li ó jíǹde. Hẹ́rọ́dù sì wí pé, Jòhánù ni mo ti bẹ́ lórí, ṣùgbọ́n ta li èyí tí èmi ń gbọ́ irú nǹkan wọ̀nyí sí? Ó sì ń fẹ́ láti rí i. Nígbà tí àwọn àpọ́stélì sì padà dé, wọ́n ròyìn ohun gbogbo fún un tí wọ́n ti ṣe. Ó sì mú wọn, ó sì lọ sí apá kan níbi ijù, sí ìlú tí à ń pè ní Bẹ́tsáídà. Nígbà tí ọ̀pọ̀ ènìyàn sì mọ̀, wọ́n tẹ̀lé e, ó sì gbà wọ́n, ó sì sọ̀rọ̀ ìjọba Ọlọ́run fún wọn. Àwọn tí ó fẹ́ ìmúláradá li ó sì mú láradá. Nígbà tí ọjọ́ bẹ̀rẹ̀ sí í rẹlẹ̀, àwọn 12 wá, wọ́n sì wí fún un pé, Tú ìjọ ènìyàn ká, kí wọn kí ó lè lọ sí ìletò àti sí ìlú yíká, kí wọn kí ó lè wọ̀ àti kí wọn kí ó lè wá oúnjẹ. Bí ijù li àwa sá gbé wà níhìn-ín yìí. Ṣùgbọ́n ó wí fún wọn pé, Ẹ fi oúnjẹ fún wọn jẹ. Wọ́n sì wí fún un pé, Àwa kò ní ju ìṣù àkàrà márùn-ún lọ pẹ̀lú ẹja méjì, bí kò ṣe pé àwa lọ ra oúnjẹ fún gbogbo àwọn ènìyàn wọ̀nyí. Nítorí àwọn ọkùnrin tó ìwọ̀n 25,000 ènìyàn. Ó sì wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé kí wọn kí ó mú wọn jókòó lí ẹgbẹẹgbẹ́ lí àràádọ́ta. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n sì mú gbogbo wọn jókòó. Nígbà náà li ó mú ìṣù àkàrà márùn-ún àti ẹja méjì náà, nígbà tí ó gbé ojú sókè, ó súre sí i, ó sì bù ú, ó sì fi fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ kí wọn kí ó gbé e kalẹ̀ níwájú àwọn ènìyàn. Wọ́n sì jẹ, gbogbo wọn sì yó, wọ́n ṣa agbọ̀n 12 jọ nínú àjẹkù tí ó kù fún wọn. Ó sì ṣe, nígbà tí ó kù òun nìkan, ó ń gbàdúrà, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì wà lọ́dọ̀ rẹ̀. Ó sì bi wọ́n pé, Ta li àwọn ènìyàn ń fi èmi pè? Wọ́n sì dáhùn wí pé, Jòhánù Baptisti, ṣùgbọ́n ẹlòmíràn ní Èlíjà ni, àti àwọn ẹlòmíràn wí pé ọ̀kan nínú àwọn wòlíì àtijọ́ li ó jíǹde. Ó sì bi wọ́n pé, Ṣùgbọ́n ta li ẹ̀yin ń fi èmi pè? Pétérù sì dáhùn wí pé, Kristi ti Ọlọ́run. Ó sì kìlọ̀ fún wọn, ó sì pàṣẹ fún wọn pé kí wọn kí ó má ṣe sọ ohun náà fún ẹnìkan. Ó sì wí pé, Ọmọ ènìyàn kò lè ṣàìmá jìyà ohun púpọ̀, a ó sì kọ̀ ọ́ láti ọ̀dọ̀ àwọn àgbàgbà àti láti ọ̀dọ̀ àwọn olórí àlùfáà àti láti ọ̀dọ̀ àwọn akọ̀wé wá, a ó sì pa á ní ijọ́ kẹta, a ó sì jí i dìde. Ó sì wí fún gbogbo wọn pé, Bí ẹnìkan bá ń fẹ́ láti máa tọ̀ mí lẹ́yìn, Kí ó sẹ́ ara rẹ̀, kí ó sì gbé àgbélébùú rẹ̀ ní ijọ́ gbogbo, kí ó sì máa tọ̀ mí lẹ́yìn. Nítorí ẹnikẹ́ni tí ó bá fẹ́ gba ẹ̀mí rẹ̀ là yóò sọ ọ́ nù, ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá sọ ẹ̀mí rẹ̀ nù nítorí mi, òun náà ni yóò sì gbà á là. Nítorí pé èrè kí ni fún ènìyàn bí ó jèrè gbogbo ayé tí ó sọ ara rẹ̀ nù, tàbí kí ó fi ara rẹ̀ ṣòfò? Nítorí ẹnikẹ́ni tí ó bá tijú mi àti ọ̀rọ̀ mi, ojú rẹ̀ li Ọmọ Ènìyàn yóò sì tì nígbà tí ó bá dé inú ògo tirẹ̀ àti ti Baba rẹ̀ àti ti àwọn áńgẹ́lì mímọ́. Ṣùgbọ́n èmi wí fún yín nítòótọ́, ẹlòmíràn dúró níhìn-ín yìí tí kì yóò rí ikú títí wọn ó fi rí ìjọba Ọlọ́run. Ó sì ṣe bí ìwọ̀n ijọ́ kẹjọ lẹ́yìn ọ̀rọ̀ wọ̀nyí, ó mú Pétérù àti Jòhánù àti Jákọ́bù, ó gun orí òkè lọ láti gbàdúrà. Bí ó sì ti ń gbàdúrà, àwọ̀ ojú rẹ̀ yí padà, aṣọ rẹ̀ sì fún láú, ó ń jò fòfò. Sì kíyèsi i, àwọn ọkùnrin méjì tí í ṣe Mósè òun Èlíjà, wọ́n ń bá a sọ̀rọ̀, tí wọ́n fi ara hàn nínú ògo, wọ́n sì ń sọ̀rọ̀ ikú rẹ̀ tí òun ó ṣe parí ní Jerúsálẹ́mù. Ṣùgbọ́n ojú Pétérù àti ti àwọn tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ wúwo fún oorun. Nígbà tí wọ́n sì tají, wọ́n rí ògo rẹ̀ àti ti àwọn ọkùnrin méjèèjì tí ó bá a dúró. Ó sì ṣe, nígbà tí wọ́n lọ kúrò lọ́dọ̀ rẹ̀, Pétérù wí fún un pé, Olùkọ́ni, ó dára fún wa kí a máa gbé ìhín yìí. Jẹ́ kí àwa kí ó pa àgọ́ mẹ́ta, ọ̀kan fún ìwọ àti ọ̀kan fún Mósè àti ọ̀kan fún Èlíjà. Kò mọ èyí tí ó ń wí. Bí ó ti ń sọ báyìí, ìkùùkuu kan wá, ó sì ṣíji bò wọ́n, ẹ̀rù sì bà wọ́n nígbà tí wọ́n ń wọ inú ìkùùkuu lọ. Ohùn kan sì ti inú ìkùùkuu wá, ó ní, Èyí yìí li àyànfẹ́ ọmọ mi, ẹ máa gbọ́ tirẹ̀. Nígbà tí ohùn náà sì dákẹ́, Jésù nìkan ṣoṣo li a rí, wọ́n sì pa á mọ́. Wọn kò sì sọ ohunkóhun tí wọ́n rí fún ẹnikẹ́ni ní ijọ́ wọ̀n-ọn-nì. Ó sì ṣe ní ijọ́ kejì, nígbà tí wọ́n sọ̀kalẹ̀ láti orí òkè wá, ọ̀pọ̀ àwọn ènìyàn wá ìpàdé rẹ̀. Sì kíyèsi i, ọkùnrin kan nínú ìjọ kígbe sókè wí pé, Olùkọ́ni, mo bẹ̀ ọ́, wo ọmọ mi, nítorí ọmọ mi kan ṣoṣo náà ni. Sì kíyèsi i, ẹ̀mí èṣù a máa mú un, a sì máa kígbe lójijì, a sì máa nà án tàntàn títí yóò fi yọ ìfófó lé ẹnu. A máa pa á lára, a tilẹ̀ fẹ́rẹ̀ máa fi í sílẹ̀ lọ. Mo sì bẹ àwọn ọmọ ẹ̀yìn rẹ láti lé e jáde, wọn kò sì lè ṣe é. Jésù sì dáhùn wí pé, Ìran aláìgbàgbọ́ àti àrékérekè, èmi ti ń bá yín gbé pẹ́ tó, èmi ó sì ti ṣe sùúrù fún yín pẹ́ tó. Fa ọmọ rẹ wá níhìn-ín yìí. Bí ó sì ti ń bọ̀, ẹ̀mí èṣù náà gbé e ṣánlẹ̀, ó sì nà án tàntàn. Jésù sì bá ẹ̀mí àìmọ́ náà wí, ó sì mú ọmọ náà láradá, ó sì fà á lé bàbá rẹ̀ lọ́wọ́. Ẹnu sì ya gbogbo wọn sí iṣẹ́ ọláńlá Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí háà sì ń ṣe gbogbo wọn sí ohun gbogbo tí Jésù ṣe, ó wí fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé, Ẹ jẹ́ kí ọ̀rọ̀ wọ̀nyí kí ó rì sí yín lí etí, nítorí a ó fi Ọmọ Ènìyàn lé àwọn ènìyàn lọ́wọ́. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò yé wọn, ó sì sú wọn lí ojú, bẹ́ẹ̀ ni wọn kò sì mọ̀ ọ́n, ẹ̀rù sì ń bà wọ́n láti béèrè ìdí ọ̀rọ̀ náà. Ìyàn kan sì dìde láàárín wọn Ní ti ẹni tí yóò ṣe olórí nínú wọn. Nígbà tí Jésù sì mọ èrò ọkàn wọn, ó mú ọmọdé kan, ó gbé e jókòó lọ́dọ̀ rẹ̀. Ó sì wí fún wọn pé, ẹnikẹ́ni tí ó bá gba ọmọdé yìí nítorí orúkọ mi, ó gbà mí, àti ẹnikẹ́ni tí ó bá gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nítorí ẹni tí ó bá kéré jù nínú gbogbo yín, òun náà ni yóò pọ̀. Jòhánù sì dáhùn, ó sì wí fún un pé, Olùkọ́ni, àwa rí ẹnìkan ń fi orúkọ rẹ lé àwọn ẹ̀mí èṣù jáde, àwa sì dá a lẹ́kun, nítorí tí kò bá wa tọ̀ ọ́ lẹ́yìn. Jésù sì wí fún un pé, má ṣe dá a lẹ́kun mọ́, nítorí ẹni tí kò bá lòdì sí wa, ó wà fún wa. Ó sì ṣe nígbà tí ọjọ́ àti gbà sókè rẹ̀ pé, ó gbé ojú lé gangan láti lọ sí Jerúsálẹ́mù. Ó sì rán àwọn oníṣẹ́ lọ sí iwájú rẹ̀. Nígbà tí wọ́n sì lọ, wọ́n wọ ìletò kan tí í ṣe ti ará Samaria lọ ìpèsè sílẹ̀ dè é. Wọn kò sì gbà á, nítorí tí ojú rẹ̀ dàbí ẹni pé ó ń lọ sí Jerúsálẹ́mù. Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ Jákọ́bù òun Jòhánù sì rí i, wọ́n ní, Olúwa, ìwọ kò jẹ́ kí àwa kí ó pe iná láti ọ̀run wá, kí á sun wọ́n lúúlúú bí Èlíjà ti ṣe. Ṣùgbọ́n ó yí padà, ó sì bá wọn wí, ó ní, ẹ̀yin kò mọ irú ẹ̀mí tí ń bẹ nínú yín, nítorí Ọmọ Ènìyàn kò wá láti pa ẹ̀mí ènìyàn run bí kò ṣe láti gbà á là. Wọ́n sì lọ sí ìletò mìíràn. Ó sì ṣe, bí wọ́n ti ń lọ lé ọ̀nà, ọkùnrin kan wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn níbikíbi tí ìwọ bá ń lọ. Jésù sì wí fún un pé, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ ní ihò, àwọn ẹyẹ ojú ọ̀run sì ní ìtẹ́, ṣùgbọ́n Ọmọ Ènìyàn kò ní ibi tí yóò fi orí rẹ̀ lé. Ó sì wí fún ẹlòmíràn pé, máa tọ̀ mí lẹ́yìn. Ṣùgbọ́n ó wí fún un pé, Olúwa, jẹ́ kí èmi kí ó kọ́ lọ ìsìnkú bàbá mi ná. Jésù sì wí fún un pé, jẹ́ kí àwọn òkú kí ó máa sìnkú ara wọn, ṣùgbọ́n ìwọ lọ kí o sì máa wàásù ìjọba Ọlọ́run. Ẹlòmíràn sì wí fún un pé, Olúwa, èmi ń fẹ́ láti máa tọ̀ ọ́ lẹ́yìn, ṣùgbọ́n jẹ́ kí èmi kí ó padà lọ dágbére fún àwọn ará ilé mi. Jésù sì wí fún un pé, kò sí ẹni tí ó fi ọwọ́ rẹ̀ lé ohun èlò ìtúlẹ̀ tí ó sì wo ẹ̀yìn tí ó yẹ fún ìjọba Ọlọ́run.